Ṣàádà láti lè fi hàn pé kì í ṣe pé bóyá wàhálà Kì í sọ̀rọ̀ ẹnu rárá, bó ṣe wọlé mọ́.
Kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu.
Ẹ wo ṣàádà yìí, ṣàádà tó musharaka, participation certificate. Ẹni ó bá attend kan náà máa ń fún ní certificate. This is my certificate. I think mo rò pé ẹ lè rí orúkọ mi ń bẹ̀, Abdulaziz Abdulrazak Abdulaziz Ishola, Asayid Abdulrazak Abdulaziz Ishola, Al-Ittihad Al-Arabi li Ulum Al-Fada'i wal Falak wa Jami'atul Ulumi Al-Islamiyya Al-Alamiya, WISE, wọ́n ń pè ní WISE. Eléyìí asẹ́ ní Ordon, alladhi uqida fi Oman, fi Amman. Ọ̀tọ̀ ní Oman, ọ̀tọ̀ ní Amman. Omani Muscat ní capital wọn, Amman tó jẹ́ Jordan, Mamlakatul Hashimiyya Al-Urduniya. والصلاة والسلام على أشرف المرسلين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ìmọ̀, Ọlọ́run pàtàkì mímọ̀ púpọ̀, Ọlọ́run fẹ́ràn mímọ̀ púpọ̀. Ìmọ̀ kò sí ní tẹ́ ẹ lè fi wé ẹ lè kò sáfijọ ìmọ̀ àtàìmọ̀ kan. Afọ́jú àtẹni tó rìnà, inú bòójì àti inú oòrùn, sí wọ́n jọra wọn bí? Ẹni tó ti kú àtẹni tó wà láàyè, sí wọ́n jọra wọn bí? Wọn ò jọra wọn. Ìnífẹ̀ẹ́ sí mímọ̀ yìí, òun ló sún mi débi wípé kí n wá nípa bá a ṣe máa ń wá oṣù. Àwọn bàbá tó bí wa, àwọn àfáà wa nílẹ̀ Yorùbá, wọ́n gbìyànjú púpọ̀, wọ́n sì fẹ́ràn mímọ̀. Ṣáájú, mo ní láti ṣàdúrà fún àwọn bàbá wa Fadilatu Sheikh Adam Abdallah Al-Ilory, kí Ọlọ́run Ọba, ọba ọ̀gá àgbà, ọba ọlọ́lá gíga, kó bá rọ̀jò òkẹ́ òjò gẹ̀ sí kábàrí wọn.
Amina.
Mo ṣàǹfààní púpọ̀ lára tírà wọn lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí, lórí tírà tí wọ́n ṣe lórí alfalak wal nujum, lórí tírà tí wọ́n ṣe asawmu wal fitri. Research ni, iṣẹ́ research ni asawmu wal fitri, kì í ṣe tírà pàṣẹ, it's a research work. Bàbá ṣàlàyé tó pọ̀ nínú rẹ̀. Kí ni wá push mi pé ní kí ni ó ṣe dandan láti jọ́tà tí ń bá wọn gbàwẹ̀ tí mo ti gbẹ́jú mi ìgbà tààtì rí. Ìjọ tí mo wá ka hadith wípé ní, ìjọ tí mo wá rí research kẹkà wípé ní Ànábì nínú àwọn 11 tó gbà láyé, àbí mẹ́sàn-án, bí 11 àbí mẹ́sàn-án, méjì ń bẹ ló jẹ́ 30, méje àbí mẹ́sàn-án ó jẹ́ 29. Àwa sì wọ́n ń gbàwẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí 30. Àwọn ilẹ̀ Haúsá ń gbàwẹ̀, kò sí 30, 29 ni. Ó wá push mi. Ustaz Doctor An-Nuaimi, ó jẹ́ Ustaz Alfisiya ní Jamiatu Sharqa ní Al-Imarat Al-Arabiya Al-Muttahida. Ó ní President General for Arab Union for Astronomy and Space Sciences. Mo wá rìn pàdé ìwé báàsù tí wọ́n kọ lórí kí ni wọ́n ń pè ní hilal, báwo là á ṣe ń mọ hilal, báwo là á ṣe ń rí hilal, kí là ń pè ní hilal. Wọ́n wá, in fact, àlàyé náà kún, ó kún rẹpẹtẹ. Mo sì ní báṣu yẹn lọ́wọ́ dì sí. Mo wá ka kíní ẹ̀ tó wá tún gbọ́ jẹ́ kí n tún gbọ́ Sheikh Ádámù yé sí. Mo bá bẹ̀rẹ̀ sí ṣe personal self development. Mo bá bẹ̀rẹ̀ sí ní ká, mo bá bẹ̀rẹ̀ sí ní wò, mo bá bẹ̀rẹ̀ sí ní ká, wọ́n yé mi, wọ́n yé mi sí. Ìgbà tí wọ́n á dé stage kan náà ni ok, mo ní láti wá lọ, mo ní láti wá join àwọn tó já sí pé nítorí hilali yìí ni wọ́n fi dá kíní wọn kalẹ̀. Irú problem táwa náà ní Nàìjíríà tó já sí wípé ní a ní àkọsílẹ̀, àkọsílẹ̀ wà tó já sí wípé a máa padà sọ̀rọ̀ débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, a máa padà sọ̀rọ̀ débẹ̀. For 55 years ní record tá a ṣe research lé lórí, Nàìjíríà ò gba 30 rí. Irú problem yẹn náà wá ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ilẹ̀ Lárúbáwá tó kù. Àwọn tó ní problem tó yàtọ̀ sí tiwọn, àwọn míì ń gba 30, àwọn míì ò gba 30. Àmọ́ problem tí wọ́n ní pé ní kán bẹ̀rẹ̀ àwẹ̀ káwẹ̀ mọ́ ti dé, àbí kán jáde kó nu àwẹ̀ káwẹ̀ wá ń ta, àbí problem ìlú míì ní ti Saudi ńgbà míì, kán bẹ̀rẹ̀ àwẹ̀ káwẹ̀ mọ́ ti dé, kán parí ẹ̀ káwẹ̀ wá ń ta, àbí kí wọ́n láwọn róṣù tí ò ṣe é rí, àbí ìgbà tí oṣù bá ń wọ̀ tó rùn wọ̀, ìgbà tó oṣù bá ń wọ̀ lòun ó máa wọ̀, Kán sì claim pé láwọn rí, àbí kán tiẹ̀ sọ wípé láwọn tiẹ̀ rí oṣù ìjọ kẹsàn-án làwọn ń gàràfá, kán sì rí oṣù pẹ̀lú tó yẹ pé ní ẹ̀rọ ni, kán sì gun àràfá ní àràfá kọlá. Gbogbo kíní wọ̀nyí ló ní report nílẹ̀. Ìyẹn ló wá mú mi pé ní ok, mo wá join àwọn ẹgbẹ́ kan tó ń pè ní Al-Mashru Al-Islami li Rasd al-Illa, Islamic Crescent Observation Project. Ẹni tó dá a kalẹ̀, ọmọ Jordan ni, Urduni ni, Mohandis ni, Muhammad, ó kọ rẹ̀ ń jẹ́ Muhammad Shauka Auda. Ó ń gbé Abu Dhabi ló ń gbé ní United Arab Emirates. Mo join wọn bóyá bí 1996 or 1998 tàbí something like that, mi lè rántí mọ́. Mo bá bẹ̀rẹ̀ sí, a bẹ̀rẹ̀ sí rọ́ṣálà ara wa, a bẹ̀rẹ̀ sí fi ìwé ránṣẹ́, mo bẹ̀rẹ̀ sí follow up gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ nǹkan kan. Ìgbà tó di 2006, wọ́n ṣe the first Arab Astronomy Conference. Arab, the first, wọ́n ṣe ní Abu Dhabi, wọ́n ṣe ní Dubai, wọ́n ṣe ní United Arab Emirates.
United Arab Emirates.
Gbogbo ohun tí wọ́n ṣe níjọ́ níbi prógrámù náà ó lélẹ̀. Tá a bá rí dáadáa, bá mi gbé kíní sí dáadáa. Applications of astronomical calculations to Islamic issues. Tatbikatu al-isabatu al-falakiya, tatbikatu al-isabati al-falakiya fil masail al-islamiyya. Wọ́n ṣe, wọ́n dẹ̀ amalu mu'tamar al-imarat al-falaki al-awwal, the first proceeding astronomical conference. Wọ́n aula ruyatul hilal wa takwim al-hijri wa mawaqit as-salat wa tijah al-qibla. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n discuss ń bẹ nìyẹn. Ruyatul hilal, báwo la ṣe rí oṣù? At-takwimul hijri, báwo ni a ṣe ní, báwo la ṣe fẹ́ ní Islamic hijra calendar? Wa mawaqit as-salat, àti àwọn àsìkò oorun, báwo la ṣe mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìlú ní kírun, ọ̀pọ̀lọpọ̀ yẹn ní kírun tí ò kírun lásìkò rẹ̀. Wa tijah al-qibla, báwo la ṣe mọ̀ ibi tí kíbla dájú kọ? Gbogbo tí wọ́n ṣe tá a ṣe nínú conference náà, ó ní ó wà nínú ìwé tí ń bẹ lọ́wọ́ mi, tí Ọlọ́run sì fún mi ní ààyè láti lọ. Mo lọ. Ìgbà tó di 2010, 2006 lẹ́lẹ́, ìgbà tó di 2010, wọ́n tún ṣe another conference míì, Ilmul Falak lil Mujtamai al-Islami, àmàlù mu'tamar al-Imarat al-Falaki athani hawla ru'yat al-hilal wa takwim al-hijri wa mawaqit as-salat. Gbogbo àwọn táwọn wíwọ̀n yìí, eré kọ́ ni wọ́n bá débẹ̀. Wọn kì í ṣe kèfèrí, wọn kì í ṣe Christian, ọmọ Lárúbá ni wọ́n, onímọ̀ ni wọ́n, scientist ni wọ́n, astronomers ni wọ́n, astrophysicist ni wọ́n. Eléyìí ṣáádà láti lè fi hàn pé kì í ṣe pé bóyá wàhálà Kì í sọ̀rọ̀ ẹnu rárá, bó ṣe wò ó lè mọ.
Ó ṣe pé ọ̀rọ̀ ẹnu. Allahu Akbar.
Ẹ wo ṣáádà yìí, ṣáádà tó musharaka, participation certificate. Ẹni ó bá attend kan náà máa ń fún ní certificate. This is my certificate. I think mo rò pé ẹ lè rí orúkọ mi ń bẹ̀, Abdulaziz Abdulrazak Abdulaziz Ishola.
Allahu Akbar.
Asayid Abdulrazak Abdulaziz Ishola, Al-Ittihad Al-Arabi li Ulum al-Fada'i wal-Falak wa Jami'atul Ulumi Al-Islamiyya Al-Alamiya, WISE, wọ́n ń pè ní WISE. Eléyìí ase ní Ordon, alladhi uqida fi Oman, fi Amman. Ọ̀tọ̀ ní Oman, ọ̀tọ̀ ní Amman. Omani Muscat ní capital wọn. Amman tó jẹ́ Jordan, Mamlakatul Hashimiyya al-Urduniya. Ẹ́ sotiye ase ní 2011. Ìkànnù ṣáádà musharaka títí Arab Union for Astronomy and Space Sciences. Ẹni tí mo ní mo ka research rẹ̀ tó change orientation mi pátápátá, tó jẹ́ kí n wá fọkànbalẹ̀ gan-an tààrà, òun náà ni Raisul Ittihad al-Arabi li Ulum al-Fada'i wal Falak, Dr. Hamid Majwal An-Nu'aymi الفاضل، يشهد الاتحاد العربي لعلوم الفضاء والفلك والجمعية الفلكية الأومانية بمشاركة الفاضل عبد الرزاق عبد العزيز شولة جلسات وفعاليات المؤتمر العربي العاشر لعلوم الفلك والفضاء. Èyí tán jòkólẹ̀ ní bisalatanat Aman, Oman, tata shi'ar in tó jẹ́ mọ́tò, the team, the main team of the conference ní 2012 lọ́dún náà, Dáwùrù Ulumil Falak wal-fadai fi tatwir al-mujtama'a al-mu'asira. Ìkànnù tí àwọn èyí tí a attend, a tún attend kan ní 2010 ní Abu Dhabi, Ali Nahyan, naibu raisul imara, àwọn ni wọ́n ló ṣe rìáyà rẹ̀, ló sponsor rẹ̀. Ó ná ìyálàyàwó tí kìí sowó kékeré. Hòtẹ́ẹ̀lì tó fi wá sí jọ́nà lọ́hùn, èmi nìkan $3,000 ní per night. Suit ni, presidential suit ni. This is the certificate of participation. Conference yìí, ọ̀rọ̀ ń bọ̀ mbẹ́. In tí wọ́n sọ lórí ẹ̀ náà ni pé ní Second Emirate Astronomical Conference Program, role of astronomy in the Islamic Society. Ká wá rí àlùfáà kan àbí professor kan àbí doctor kan lé ní kó wá máa wá gbé síra wọn wípé ní astronomy èsì ń téèyàn. Ó tẹ̀ yà mí lẹ́nu, ẹkún dẹ̀ fẹ́ máa gbà mí pé náà, ṣé Islam náà lélẹ́yìí àbí rádaràdá? Ẹ̀sìn tó value knowledge jù tó Islam ò sí. Tí àwọn inter àtúnwá lọ ìkan tó lélẹ̀ mélòó lèyàn fẹ́ sọ mbẹ́. Kitab al-mu'tamar al-imarat al-falak al-thani, dawr al-falak fi al-mujtama al-islami, at-tatbiqat fi shari'ati wa at-ta'lim wal-bi'a. Ó ní application in Islam, education and environment. Àwọn béèyàn bá tẹ́ ẹ bá rìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn professors tí wọ́n ń yẹnu sí nǹkan tí wọ́n ò mọ̀, ẹ wo bọ́n ṣe mẹ́sì ara wọn, ẹ wo bọ́n ṣe mẹ́sì ara wọn. Now, ṣe mọ̀ pé ti international nìyẹn, èyí tó wá jẹ́ local, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún bàbá wa Fadilatu Sheikh Habibullah Adam Abdallah Al-Ilory. Ọlọ́run kó járe mi wọn lò pẹ́pẹ́pẹ́. Ah, tán bá ń pè ní tàlàfà àti ń wá kásọ̀ kan lórí mímọ̀, he is the number one on the list. Kò sí ẹ lè sọ kan lórí àìmọ̀ kan, torí pé ìmọ̀ ní máa darí èèyàn, àìmọ̀ kan kọ́ ni máa darí ẹ̀. Ní tí èèyàn bá sì mọ̀ tó bá dá lójú, kódà kó jẹ́ nìkan ló kù pẹ̀lú ẹ̀, kò ní banújẹ́. Torí pé ní káwọn èèyàn wá dé lọ́sàn-án ní àwọn tí wọn ò mọ̀ bí tá a ti bẹ̀rẹ̀, tí wọn mọ̀rú ìyànjú tá a ti ṣe lórí wípé ní ẹ wọ́n lámọ́jọ́ àwẹ̀ kalẹ̀, wọ́n lámọ́jọ́ àwẹ̀ kalẹ̀. Ẹ lọ wá mímọ̀ ní tí ò bá yé yín, ẹ béèrè. Rábítà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sẹnu yánmọ̀yánmọ̀ yìí, rábítà ju gbogbo wọn lọ. Rábítà tó ń dákalẹ̀ ní 1964, rábítà is 61 years old now. Gbogbo àwọn tó ń sẹnu yánmọ̀yánmọ̀ yìí, èwo ló ti wọ 60 years nínú gbogbo wọn? Ìtí wọ́n ń bẹ nínú rábítà, ìtí wọ́n ń bẹ nínú constitution rábítà yìí kà fún yín lálẹ́ yìí. Ìgbìyànjú sí tí Ádámọ̀ ṣe lórí ọ̀rọ̀ tẹ́ ẹ bá lọ lẹ́ka as-sawm wal-fitri, ẹ ti rí yànjú tí Sheikh Ádámọ̀ ṣe nínú rẹ̀ ń bẹ̀ láti dáadáa wá. Bàbá ní for almost 40 years làwọn tí ń fi ìrírí oṣù ilẹ̀ Haúsá bẹ̀rẹ̀ àwẹ̀ àti túnú. Ó wá díjọ́ kan, wọn bẹ̀rẹ̀ ha ha sẹ́mọ̀ títí yín ò tiẹ̀ dàrújọ́ kan rí ni. Èyí tí àdìsí Ànábì sallallahu alaihi wasallam ní wa in gumma alaykum fa'akmilu Sha'ban 30, kò tí ẹ̀ ṣẹlẹ̀ rí ni. Wọ́n ṣe wàhálà bẹ́ẹ̀ fa kán tó wá conclude sínú resolution tí Rábítà lò láti 1961, 1964 títí dì sí. Táwọn ẹgbẹ́ kan tí wọn ò tó nǹkan kan, tí wọn ò jẹ́ nǹkan kan, tani Rábítà ń bẹ lábẹ́ àwọn ẹgbẹ́ tí wọ́n dákàlẹ̀ tí ò tí wọ 10 years. Lẹ́kọ̀ọ́ síwájú kí sòtọ́run tó dé ní bàbá Sheikh Habibullah ni wọ́n ti máa lọ sí meteorological department lóṣòdì láti lọ lè gba kí ni weather status. Àbí ẹ̀ tún ní àwọn professor yìí náà, wọ́n tún máa tán pè ní ilmu al-arsad al-jawiya, meteorology science. Àwọn tí wọ́n pè ní sọ́mọ̀ làwọn òfurufú làwọn ń sọ tí wọ́n ò sọ oṣù, òfurufú làwọn ń sọ. Bóò ní òfurufú ṣe rí? Weather. Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, decades ni wọ́n fi ṣe. Ìgbà tí Sultan, kí Sultan gan tiẹ̀ tó wá dé gan, the first meeting tí Sheikh Habib tán máa ní pẹ̀lú Sultan, mo tẹ̀lé wọn lọ́dún náà.
Ó dùn mí tí àwọn kinní wọn yóò ṣiṣẹ́. Mi bá máa sọ àwọn pictures yẹn fún yín ní hòtẹ́ẹ̀lì kan nìbàdàn. Àríṣekọ́lá wà láyé ńgbà náà, bóyá 2006 or 2005, 2006 or 2007. Sẹ́ẹ̀sì mọ́ Sheikh Habib, a very straight person, a very straight person, a blunt person. Ọ̀rọ̀ oṣù la fẹ́ sọ, àmọ́ àwọn nǹkan kan bẹ tẹ́ ń ṣe ládùúgbò yìí. Báwa ṣe ń rọ́ṣù lọ́dọ̀ títí wa lélẹ̀, àmọ́ ẹ̀yin ṣe ń rọ́ṣù lọ́dọ̀ títí kò tálì pẹ̀lú tí mímọ̀ ń sọ.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn.
Fún Sultan.
Allahu Akbar. Allahu Akbar.
Kódà wọ́n mú àwọn research work kan dání tó yẹ pé wọ́n gbà Professor kékeré náà béèrè rẹ̀ níjọ́ náà lọ́hùn, kó tó wá di pé lára pẹ̀lú àwọn Professor Gwandu, Ọlọ́run kó bá foríjì, ní Sokoto. Òun ló lórí àwọn tó ń wọ oṣù ní, òun ló lórí àwọn Hilal Sighting Committee ní Sokoto ní Palace, Professor Gwandu. Ó ní àwẹ̀ ọjọ́ kan tó pé Sheikh Habib lọ Sokoto ni wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀, táwọn náà lọ lọ́wọ́ ṣùgbọ́n àwọn náà tẹ̀fẹ́ bá wọn rí bọ́sẹ̀ ń wò. Ṣé ẹni ilẹ̀ wọn ń sọ wípé ní ọ̀rọ̀ wíwá là ń sọ, kì í sọ̀rọ̀ ìjọ ẹni ní Lagos State. A yan moon sighting committee ní Lagos State bíi 10 sí 11, torí pé ní wọ́n sì ní kí á bẹ̀rẹ̀ iṣẹ́. Àwa tá a wà active nínú committee yẹn, àjù márùn lọ.
Allahu Akbar.
Àjù márùn lọ. The first conference tá a máa ṣe lórí moon sighting yìí, ó lélẹ́yìí.
Allahu Akbar.
Ó lélẹ́yìí.
Ọdún wo lélẹ̀?
2010, July 31st, 2010, contemporary issues surrounding moon sighting and solar timing. Ọlọ́run kó bá foríjì ìmáàmù àgbà náà, gbogbo àwọn divisional ìmáàmù pátá, òun náà jẹ́ chief host. I invite Professor Gwandu wájọ́ náà lọ́hùn kan wá. Àwa tá a jẹ́ member ní Professor Tajudeen Gbàdámọ́sí, Sheikh Habib Adam Abdullahi, Ustaz Muhyiddin Abdulkadir láti Badagry, Sheikh Mansour Mọ́jọ́lágbé láti Ìkòròdú, the Mufti of Ìkòròdú, the Sheikh Abdulrazak Abrahi Ìṣọ̀lá, Director of Afa Abdulrahman Ahmad, National Mission Azarudin, Sheikh Zikilai Shafi, Sheikh Mujtaba Jiwa, Shuaib Abdallah, Brother Kamaldeen Yasin, Brother Abdulbari Karim, Ustaz Emu Shitu. Gbogbo àwọn tá ìtí ń bẹnu ìwé yìí, tí wọ́n bá tẹ̀ ẹ́, tí wọ́n bá ṣe é, tá a bá tẹ̀lé, à ní problem rárá.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ oṣù tá à ń sọ̀rọ̀ ń parẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ ń tán pè bẹ́ẹ̀. Àwa ṣàlàyé gbogbo ẹ̀ sínú ìwé yìí. What is crescent, hilal, aṣàlàyé original qadim, Nigeria New Order, nígbà tí Supreme Council inaugurate National Moon Sighting Committee. This is 2009.
Allahu Akbar.
Gbogbo ẹ̀ la ṣàlàyé síbẹ̀. Ẹnìkan wá dé nísìnyí, wá bẹ̀rẹ̀ sí fẹnu ṣátà ìyí. Kí ni ìyàjú títí wọn? Ṣé Kabib náà lè ṣe gbogbo wá sí gbogbo division márààrún tá a tún wá lọ?
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n wá sí Kòròdú, àwọn náà ṣe lecture. Ìyẹn ọ̀kan. A tún wá pé a tún wá South West Moon Sighting Committee tún wá wà, member South West Moon Sighting Committee tó pé à ń relate pẹ̀lú ara wa. Ìyẹn ló mú ká organize, ká invite àwọn National Moon Sighting Committee wá sí Rapita ní 2017, interaction between National and South West Moon Sighting Committee
Allahu Akbar.
on crescent sighting technicalities and equipment. Níbo làwọn tán yẹnu sọ̀rọ̀ jàtìjàtì, ibo ni wọ́n wà, for God's sake?
Allahu Akbar. Allahu Akbar.
Ó ní ẹ̀rọ ọkọ̀ Sheikh Habib mẹ́, àwọn ní chairman South West Moon Sighting Committee. Dr. Afis Wale oní National Moon Sighting Committee chairman, Ọlọ́run kó bá forí yẹn, ó ti ṣaláìsí nísìn. Ẹnì Fatu ní chairman nísìn. Ó ní gbogbo àwọn ẹsẹ̀ àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá pátápátá ló pé ń jọ́ta wí. Ẹ bá certificate tá a fún gbogbo àwọn tó participate, certificate tá a fún gbogbo àwọn tó participate nínú ẹ̀, ó lélẹ̀.
Allahu Akbar.
A sì wá fẹ́ràn gbogbo wọn yẹn. Ṣé àwa là ń wá ìṣọ̀kan ni àbáwa là ń dàrú?
Allahu Akbar.
Ṣé kàlámù náà ń wá ìṣọ̀kan ni àbáwọn ni wọ́n ń dàrú? Ok, ní tí wọ́n fẹ́ sọ, ní tí wọ́n fẹ́ sọ fún wa ní wípé níjọ́ tí mímọ̀ bá tí ò bá ti lead àwùjọ mọ́, àwùjọ ó máa lọ bí anu ni. Yóò sì mọ ìgbà yẹn ní disunity ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀. Ìmọ̀ ní máa cause unity, ignorance ní máa cause disunity, torí pé onímọ̀ nígbà fáláìmọ̀ kan.
Aljahiluna li ahli ilmi àdáwò, aláìmọ̀kan ọ̀tá ní ọmọ bó ní mímọ̀ sí. Ó yà mí lẹ́nu ìmọ̀ wọ́n wà á jáde wọ́n ní tí ẹ róṣù yẹn, oṣù jọ Sunday yẹn, táwọn oníjọ Sunday yẹn, oṣù yẹn kìí sojú kìí sojú kìí soṣù ọjọ́. Tẹ́ ẹ bá ka tírà dáadáa, tẹ́ ẹ bá ka tírà, àìrìn yín, àìlájú yín, ó jẹ́ ká mọ̀ ibi tọ́pọ̀lọpọ̀ yín kù sí. Ẹ wà ń sàlẹ̀, ṣé ẹ mọ dísà tí mi láàrin ìwọ pẹ̀lú oṣù nísàlẹ̀ tó wà? The distance between you that is on the earth pẹ̀lú ẹni tó ń wo oṣù àti dísà tí mi láàrin, sọmọ dísà ẹ̀ ọwọ́ ń fi ojú rẹ òfin wo sáìsì oṣù. Alábìsí ni ẹ má bá wọn jà. Tápẹ àpẹẹrẹ alikiyama ni ẹlẹ́wọ̀n sọ yìí Bukhari àti sọ yìí Muslim. Ó ní bẹ́yẹn, ó ní tẹ́ bá ti rí téèyàn bá ti ń fi ojú fẹ oṣù báyìí pé dá oṣù yìí ibnu lẹ́lẹ́tẹ́ ni oṣù yìí ibnu kìíní ni irú oṣù bẹ́ẹ̀, irú gbà bẹ́ẹ̀, àsìkò tó bá ti ń fojú fẹ oṣù, ẹgbà pé alikiyama ti dénú. Gbogbo wa àfa ìmáàmù, chief ìmáàmù, professor tó ń fojú jọ Sunday, tó ń pè ní àwọn tán kírun jọ Sunday, ń ṣàlàyé fún ọ ibi tó ti wrong. Ìmọ̀ ni ó sọ yìí pé lágbájá wrong. Nígbà tí ọmọléèwé bá ṣiṣẹ́, tó bá gbé ìwé lọ fún tíṣà rẹ̀, kí ló ṣe? Yóò mark ẹ̀. Kí ló dé tó fi wọ́n tí fi wrong kan, tí fi mark kan?
Tó ló mọ̀ jùlọ.
Tó ló mọ̀ jùlọ. Tó ló mọ̀ jùlọ.
A kí ẹ̀yin bàbá, ẹ kú gbìyànjú. Ọlọ́run á bá wa san yín lẹ́san, àtẹ̀yin àti gbogbo àwọn tí wọ́n ti ṣe ìgbìyànjú yìí síwájú. Ọlọ́run á wọ lásìkò yìí, á bá wa san yín ní ẹ̀san, ẹ̀san tó péye. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wò wá rí pé òjò ti ń pa igun bọ̀, ọjọ́ ti pẹ́. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀ní, kì í ṣe ọ̀rọ̀ àná ní gbogbo àwọn mímọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n sọ yìí, ó ti ẹ̀rí ẹ̀ ti pọ̀ pé a kì í ṣe pé bóyá à ń rorí sọ, àwọn bàbá ń rorí sọ tí wọ́n sọ, àbí wọ́n sọ àsọgbọnù, àbí ó kọjá bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wá ń bẹ̀rẹ̀ náà síwájú pé ó tiẹ̀ ti wá kọjá, because àwọn ẹ̀rí ni wọ́n ti kọ́kọ́ múlẹ̀ síwájú ìbéèrè. Torí ìbéèrè ni pé kí ni àrídájú tí ẹ fi mọ̀ pé ọjọ́ Sunday yẹn kì í ṣe ọjọ́ tó yẹ ká kírun àfi ọjọ́ Monday? Torí gbogbo ẹ̀rí yìí ti wá pọ̀, àmọ́ ẹ bá wa yànnàná sí i.
Èmi ẹ̀rí méjì náà ní sọ fún yín. Ẹ̀rí àkọ́kọ́ ó ní wípé àwọn èèyàn mọ̀ tán ń pè ní hilal. Àìwá mọ̀ tán ń pè ní hilal yẹn, ó jẹ́ kí wọ́n máa fall sínú error. Hilal ó máa ń yọ ní west. Bọ́lọ̀ ń ṣe ṣètò ẹ̀, ètò tọ́lọ̀ ń ṣe ní pé ní oòrùn yóò yọ ní east, ní gabas láàárọ̀. Hilal oṣù yóò yọ ní garbu nírọ̀lẹ́, west nírọ̀lẹ́. Àkọ́kọ́ tẹ́ bá fẹ́ rí oṣù, west lẹ́ẹ̀tì rí, opposite ibi tẹ́ ń dájú kọ kírun lẹ́ẹ̀tì rí. Yóò máa wá bọ̀ díẹ̀ díẹ̀ pẹ̀lú ìrìn rẹ̀, pẹ̀lú ìrìn àjò rẹ̀. Ó ní iye ìrìn, ó ní iye ọjọ́ tí ó fi rìn, wákàtí, ìṣẹ́jú àti tó tún gbà lẹ́yìn ìṣẹ́jú tí ó fi rìn. Yóò máa wá rìn lọ sí east. Níta ń rí láàárọ̀ lálẹ́, ẹ máa wá bá títí títí di àárọ̀, ẹ sì máa bá lókè, ẹ máa wá bá lókè. Tẹ́ bá fẹ́ lọ lè kásùbà, ẹ máa wá rí pé ní oṣù ló wà níbẹ̀, kò tí ì wọ̀kùn, torí pé east ni ó ti wọ̀. Yíyọ rẹ̀ west ni. Tí òòrùn bá fẹ́ yọ, east ni ó ti yọ. Tí ó bá wọ̀, west ni ó yọ, ni ó wọ̀. Kákàtì àkọ́kọ́ wá dúpẹ́ fọlọ́run tí ò já sí pé ní ibi tóòrùn ti ń wọ̀ náà lòṣùpá ti ń wọ̀, ibi tóòrùn ti ń yọ náà lòṣùpá ti ń yọ. Ọ̀rọ̀ bá dàrú púpọ̀ jù báwọn èèyàn lórí. Àwọn èèyàn tọ́lọ́run wá fún ẹ wo gbogbo àwọn tá a dákọ̀ wọ̀nyí, àwọn professor, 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 kí àwọn professor Dundee o. Àwọn professor Dundee kan wà, Professor Dundee, Professor Dundee tó alimunajimu àti falakiyu tí ò lè differentiate ẹ̀. Ah, yẹ̀yẹ́ ló wá lóun fẹ́ fi ṣe translation tí wọ́n ṣe síbẹ̀, translation astrologer ni. Ẹ wọ́n ń pàṣẹ irọ́. Oṣù tó bá wá fẹ́ sùn, east ni ó sùn sí, ibi tí òòrùn bá end sí ní gbogbo ayé, ibi tí òòrùn bá end sí tó kojú ẹ̀ ní wọ́n ti rí last tí àwa sì bá gbà wọn láàyè rẹ̀. Ọmọ èèyàn tó wá ti wá ní mímọ̀ bí movement oṣù yẹn ṣe ń lọ bìdíkọ̀ tẹ́bí ń sọ fún wa pé ní lọ́dún báyìí, lọ́jọ́ báyìí, níbi báyìí, kùsùfù ó ṣẹlẹ̀, kùsùfù ó ṣẹlẹ̀. Ẹ bẹ̀ pé calculation ni, calculation wà accurate, accurate, 99.9% accuracy. Ẹ lọ jòkó lẹ̀ jẹ́ àìmọ̀ kan pọ̀ pẹ̀lú ara gbogbo yín.
Ẹ ṣé bàbá, àsìkò dúró de.
Ẹ tí ìdẹ́lẹ̀.
Ìjọ Sunday.
Bẹ́ẹ̀ni.
Aago 12 kù ìṣẹ́jú 2 lóṣù ṣẹ̀ṣẹ̀ sùn náà ń pè ní conjunction. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pè ní conjunction al-mihak, Urjun al-Qadim. Most of the people, they don't know Urjun al-Qadim, conjunction al-mihak, wiladat al-qamar jadid, ìgbà tí oṣù tuntun ṣẹ̀ṣẹ̀, torí qamar mihak opposite Badiru ni mihak opposite. Kí mo pè é? Kí náà ń pè ní Badiru? Òṣùpá ọjọ́ kẹ̀ńlá. Kí náà ń pè ní òṣùpá ọjọ́ kẹ̀ńlá? Yẹn pé kò sókùnkùn lára òṣùpá yẹn mọ́, ó funfun nù fúnmù. Opposite rẹ̀ wá ní mihak, ó dúdú birikiti. Nítorí pé ní aago 12 kù ìṣẹ́jú 2 ní oṣù yẹn máa dúdú birikiti, kò ní sí mọ́lẹ̀ lára rẹ̀ mọ́. Kí mọ́lẹ̀ tó wá wà lára rẹ̀, ìrìn àjò rẹ̀ yóò mọ̀ wá rìn bọ̀ wá láti east wá sí bíbáyìí. Ó mọ̀ wá rìn bíi 16 to 17 hours for naked eyes láti lè rí. 16 to 17 hours for naked eyes láti lè rí. Ẹ sí pẹ̀lú mi? 16 17 hours.
17 hours.
Ó wá di aago 7 ìrọ̀lẹ́, less than 6 hours, 6 hours, 6 hours 58 minutes, wákàtí 7 ó kù ìṣẹ́jú 2 lóṣù lẹ́yìn ìgbà tó sùn sùn. Ó sì sẹ́ni 7 hours tí ò tí ì débi, tí ò tí ì dé west. Àwọn kan wá gbé kínní machine, irú machine wọlé ẹgbẹ́ dání tẹ́fílẹ̀ rí. Ẹ wá lọ lè rí Mercury, ẹ ń rí Venus, ẹ wá ń pè lóṣù. Ẹ̀sìn yẹn mẹ́ni ìmọ̀ ló jámọ̀ bẹ́ẹ̀ o, ló jámọ̀ pé 7 hours ní age of the moon o. Umaru Qamar níjọ́ Sunday, less than 7 hours. Méjì. Ẹlẹ́ẹ̀kejì, gurubul qamar qabla gurubi shams, oṣù ti sùn síwájú oṣù ti wọ̀ síwájú, because torí pé moon ní oṣù ní a ní gurubul qamar, bá a ṣe ní tulul qamar la ní gurubul qamar, a ní gurubi shams, a ní tulul shams, moon set, sunset, moonrise, sunrise, méjèèjì ló wà. Ló sì ní àwọn àsìkò tí ń wọ̀, tí ń yọ, tí ń wọ̀, tí ń yọ. Oṣù tí àwọn ẹ̀ ń wá, oṣù ò ní yọ illa ba'da gurubi shams. Ní ọjọ́ yìí, gbogbo ìlú ní ọ̀pọ̀lọpọ̀ 90% ìlú ní oṣù tẹ́lẹ̀ wá ti wọ̀ síwájú kó tó kóòrùn tó wọ̀. Ìtí túmọ̀ sí ní pé ní al-hilal laysa mawjud fil ufuq ala al-itlaq, kò sí oṣù yẹn bẹ̀rẹ̀ rárá rárá. Ó ti wọ̀, ó ti wọ̀ sẹ́ẹ̀. Ó di mélòó?
Ó di méjì.
Kí àwọn akílẹ̀mù pé lóun lóṣù tó ti wọ̀.
Even pẹ̀lú telescope tí wọ́n fi wò ó.
Telescope kẹ́ ẹ̀ tí wọ́n wà ń talẹ̀ rí, tóṣù bá wà ń talẹ̀ rí, tójú oyin ò lè rí, but oṣù yóò sí ń ta telescope náà. Oṣù nígbà tí telescope ò rí oṣù tó wà ń ta, ṣókí lásán wà rí oṣù tó wà ń ta. Ẹlẹ́ẹ̀kẹta ní oṣù ọdún ní tí Ramadan ọdún ní wípé ní kùsùfù kò lí ó ṣẹlẹ̀, total eclipse of the sun náà ń pè ní kùsùfù kò léyù, total eclipse of the sun. Ìyẹn ni wípé ní oòrùn ní ilẹ̀ ní òṣùpá wà láàrin méjì, ó ti block ẹ̀, kò lé ẹ̀ lè rí ṣebí oòrùn ni ó tàn mọ́lẹ̀ sóṣùpá, ó ti wá ilẹ̀ ti wá block ẹ̀. Kò sí solar eclipse yẹn dẹ̀ ṣẹlẹ̀, àyàfi during the conjunction ní eclipse of the sun máa ń ṣẹlẹ̀. Wa mustahil ruyatul hilal fi hadhihi ilhala, it is impossible to claim sighting during this period status. So lẹ́yìn Saudi, máàmù kan tiẹ̀ ń jẹsẹ̀ mọ́lẹ̀ tí ń agbájá ẹlòmíì pọ̀, máa wọ ẹlòmíì, aago tó wà ní Mẹ́kà, burújú sáà ẹ kíní kan ní àkọ́kọ́ ẹ mọ̀ pé ní èébú ní jẹ́ fún Saudi tẹ́ ń sọ̀hún. Saudi ní àwọn ọ̀rẹ́, àwọn tó ń bá wa sọ̀rọ̀, tó ń bá mi sọ̀rọ̀ ẹ tí wọ́n jẹ́ ó dùn mí tí kìíní òsèǹ ìbámu fi gbà fún ẹ. King Abdulaziz City of Science and Technology, ẹni tó jẹ́ director ọbẹ̀, ó ti retire nísìn, is my close friend, close friend. Nínú àwọn mọ̀tàmọ́ láti pàdé, ó wà fẹ́ràn mi. Òun ló introduce mi sí gbogbo ibi tí wọ́n ti ń wá oṣù Saudi tí mo máa bá wọn participate ń bẹ̀. Oṣù ìjọ tá a sọ yìí, mọ́sọ̀dì tí ń bẹ, wọ́n ní observatory kan. Tẹ́ ẹ bá ti kú Mọ́kà, tẹ́ ẹ bá ń lọ sí kéésì ọ̀nà Jẹ́dà tuntun náà ṣẹ̀ṣẹ̀ new kí ní ṣẹ̀ṣẹ̀ ọ̀dọ́ old Jẹ́dà ní o. Tẹ́ ẹ bá ń lọ, kẹ́ ẹ tó dé Nuqtatu Taftish, kẹ́ ẹ tó débi tí àwọn checking point wà, ẹ yà lọ́wọ́ tó báyìí, Sùmẹ́sì ni wọ́n ń pè bẹ̀. Orí òkè báyìí ni wọ́n lọ kọ́ observatory yẹn sí. Mo ti lọ bẹ̀ kì í sì gbà 10.
Allahu Akbar.
Táwọn lọ lè wá A sì jókòó lẹ̀ síbẹ̀ ìgbélà, a sì máa jọjọ lọ́mọ wa. Wọ́n sì a ní tí kò máa wọ́n ti rọ́ṣùn Riyadh, wọ́n ti rọ́ṣùn ní Tumair, wọ́n ti rọ́ṣùn ní Kọ̀tí, wọ́n ti rọ́ṣùn ní Sudair àbá. So ìyẹn àwa ti gbìyànjú púpọ̀ jù lórí pé ní káwọn woman islamiyà ká tiẹ̀ kúrò nínú àìlájú yìí, ká máa gbógun ti mímọ̀ yìí, ká máa gbógun ti ọ̀làjú yìí. Ẹ wo àwọn kìnnì ní Kòròdú, 2001, 2, 3, 4, every month là á máa kọjọ́ náà jáde tá a máa fi ń ṣàlàyé oṣù láwọn tí wọn ò gẹ̀ẹ́tì ara wọn yìí tán fi ìpín ní bóyá ọ̀sán gangan ni ó ní lunar month. This is the bulletins every month là ń tẹ̀ jáde, every month, every month, every month, títí the second Islamic lunar month lélẹ̀, which is Safar ní 1429. Third lélẹ̀ yìí, àbí kí lélẹ̀ yìí? 1429. Fourth lélẹ̀ yìí, 1429. Fifth lélẹ̀ yìí. Ó pọ̀. Ìyẹn ló wá mú ká wá ṣe nígbà tó wá tó stage kan bíi 5 years or 10 years, a wá compile ẹ̀ jọ nígbà tá a máa gbéwèé yìí jáde ní 2008. 2008, Ìkòròdú Muslim Community Associations, èmi àti Mọ́jọ́lágbé àti Sheikh Daoud, àwọn mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣe gbogbo kí wọ́n yín gbá ẹ. Nígbà tí kí ni ti yé wa, àwọn èèyàn ń gbàwẹ̀ lọ́jọ́ tí ó yẹ kán bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n ń parí ẹ̀ lọ́jọ́ tí ó yà wọ́n ń bẹ́ ń ta irú yìí tó ṣe lọ́dún ní 21st century. Àwa compile gbogbo ẹ̀. Ó ní àwọn ọdún ní Nàìjíríà yìí, ó ní àwọn ọdún tó já sí pé ní for good 10 yìí táwa compile for good 10 years, Nàìjíríà ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ lágbàáyé. Àwọn oníṣìí jáde kó nu àwẹ̀ débi pé gbogbo àwọn táwọn wí ICOP, Islamic Christian Observation Project, wọ́n ti di Astronomy Center nísìn àti moonsighting.com. Gbogbo wọn ni wọ́n mọ̀ wá. Tá a bá ṣe kàlẹ́ndà, á gbé e lọ fún wọn, máa gbọ́fà ilé wọn lọ́wọ́ báyìí based on citability ni, astronomical citability ni. Tí knowledge bá sọ fún ọ yìí pé oṣù òṣèré rí gbà, calculation ni, ojú rẹ̀ ò lágbára tó machine.
Science and technology.
Science and technology. So torí ẹ̀, ká máa castigate Sheikh Habib, ká máa castigate Rabita. Ẹ bá sì wá mọ̀ nípa nǹkan nínú constitution Rabita, ẹ wo constitution Rabita, this is Rabita constitution. Nínú article tí wọ́n sọ, nínú àwọn article àti lájínà lájínà, wọ́n ní àwọn olùjáàlú oríṣiríṣi nínú Rabita. Wọ́n wá sọ àǹṣítàtò àwọn activities àwọn committee kọ̀ọ̀kan. Wọ́n ń sọ activities committee Lajnatu Shu'un al-Diniya, àwọn tó wà ní religious affairs committee tí mufti ọ́fíìsì wọn wà yìí tó jẹ́ olórí wọn, in tí wọ́n kọ́ ń bẹ̀ bá ń gbé fún wọn.
لجنة الشؤون الدينية.
Lajnatu Shu'un al-Diniya, Lajna Religious Affairs Committee.
تهتم اللجنة بالأمور.
No, tìsàlẹ̀ ní.
أوكي، أنشطتها.
Àwọn activities lajna yìí.
أولا، تحديد أيام الأعياد الإسلامية.
Àkọ́kọ́, Àwọn ni wọ́n máa sọjọ́ tọ́dún Islam ó bẹ̀rẹ̀.
ثانيا،
No, ká gbọ́n bẹ̀ wọ́n. Àwọn ni wọ́n máa sọjọ́ tí eléyìí ti wà látọjú ayé Sheikh Adam.
رحمه الله تعالى.
Àti ìbẹ̀ni ní Sheikh Markaz wọ́n gbé tuntun míì dé. Aburú bẹ́ẹ̀ mi pé kéèyàn tẹ̀lé tí òun bá tí organization kan bá ń ṣe tó ń belong sí tó bá lẹ̀ ni. Ṣé bí wọ́n máa ṣe tẹ̀tíwìrù rẹ ni, tẹ̀tíwìrù rẹ̀ tí wọ́n ń ṣe òun náà bá débi pé ní kán mọ́ organize seminar oríṣiríṣi, seminar oríṣiríṣi. Nígbà yẹn àwọn iṣẹ́ alámọ̀ wọn organize seminar fún Ruyatul Hilal. Àwa akọ release jọ́ta bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní blackmail Rabita. Adé ń sọ fún yín pé ẹ lọ kẹ́kọ̀ọ́ fákìdì rúlà ó ti ń bẹnu àdíìsì calculation ní ọ̀nà mẹ́ta là máa ń gbà wọ́n bẹ̀rẹ̀ ní oṣù tó ti wọ̀ ní Saudi, ibi tí wọ́n ti rí oṣù ní Tumair. Abdullahi Khuderi ó ní super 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 sighter for the past 19 years mo ti ń follow rẹ̀ bọ̀ wá, super sighter. Ó ti bẹ̀rẹ̀.
Ẹgbẹ́ love like and share.
Ah.
Ìmọ̀ àbá náà wà bọ́ sórí mímbà rí jíwọ̀n wá ń sọ pé ẹ àbí kùpéèsì jabala àbí kùpéèsì náà kọ́ márùsọ̀tì sí ní 1948, ní 1940. Wọ́n wá báyìí pé Wikipedia nítorí lè mú lórí Wikipedia, Wikipedia ló lọ lè mú gbogbo tí ń sọ lórí mímbà orí Wikipedia ló ti mú. Bí sẹ́ńkà ni mo gọ́gùn rẹ̀ lórí Wikipedia, gbogbo tó kọ sórí Wikipedia, plagiarism ló tún ṣe yẹn, intihal.
No reference.
So torí ẹ àwẹ̀ Ọlọ́run àtàwọn tán túnú, àtàwọn tán túnú jọmọ, àmọ́ káwá torí pé ní àwa ó sọ káwa fi ìmọ̀ ṣàlàyé fún yín ni.
Lórí ẹ̀ náà ni bàbá, ọ̀nà wo la lè gbà ṣọ̀kan tá a lè gbà tí kò ní sí gbogbo họ́wùhọ́wù yìí, tí a mọ̀ pé ọjọ́ báyìí a bẹ̀rẹ̀ àwẹ̀, ọjọ́ báyìí a máa parí àwẹ̀?
Ó dìgbà tá a bá mọ̀, tí a bá mọ̀ iṣẹ́ mi náà ló fà láàfin lọ lè gbé àwọn National Society wá. Wọ́n sì wájọ́ náà, Sheikh Habib náà sọ̀rọ̀ pé lọ́dọ̀ táwọn calculation làwọn ń lò nílẹ̀ Yorùbá o, calculation tó lọ pẹ̀lú sighting. I am one of the National Society Committee member. Gbogbo àwọn members, kò sí single member kan tó sọ yìí pé ní oṣù ṣe rí níjọ́ Saturday. Kò sí, kò sí.
Ọ̀nà wo ni wọ́n gbà announce nígbà tí àwọn mẹ́ta sọ wọn lórí ẹ̀?
Kò sí. Kò sí. Kò sí. Ah, ó ní ọdún kan, Ọlọ́run ṣàlékún dáadáa fún àwọn Professor Olóyèdè bá 2013 náà bọ́ sórí social, náà bọ́ sórí tẹlifíṣàn pé náà oṣù yóò léyìí ò sẹ́rí o. After ìṣá yìí ní congestion ṣẹlẹ̀, congestion ṣẹlẹ̀ aago 9 àbágún 11 alẹ́. Àwọn kan wà sọ pé láwọn lóṣù ní aago 7. Ah, ah. Gbogbo àwọn kan tá à ń sọ lélẹ̀, ìmọ̀ jẹ́ a ní láti ní adopted criteria. Njẹ́ ò ní jẹ́ kí wàhálà wà nù adopted criteria. Àjọjọ lọ, mo ti a lọ sọ́dọ̀ Sultan, a lọ sí ọ̀dọ̀ Emir of Sokoto of Sheikh Sanusi Lamido. Yes, onítọ̀hún náà ń sọ iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájọ́ kan làwa ń sọ, àwọn kan ló ń yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ́ kan làwọn. So torí bẹ́ẹ̀, tí a lè bára wa sọ lálẹ́ yìí ní ṣókí ni a ti wá fi kíní kalẹ̀ fún ẹni a ti rí i pé ní bí náà ò bá tán lásọ, ẹ̀jẹ̀ kì í tán lè kan náà. A ti create WhatsApp group. Ó dàbí pé láwọn èèyàn need orient enlightenment lórí crescent. Wọ́n ní jẹ́ àwọn tó fẹ́ gbọ́ gba, àwọn tí ò sì ní gbọ́, tó pé alágídí ni wọ́n wà. Wọn ò bá ní kí wọ́n túnú ní 27 of Ramadan, wọ́n túnú, wọ́n túnú. Àmọ́ ìmọ̀ abùkù ní fún Saudi tó ti gbogbo mọ́sẹ̀ ní àwọn sọ́nà tó káwọn sọ́nà tí mo bá wọn sọ̀rọ̀ kọ́mọ́ tẹ̀lé. Ìmọ̀ wọn wẹ̀sì nìyẹn, ìmọ̀ wọn wẹ̀sì nìyẹn. Kí ni ìyàtọ̀ ìwọ tó bímọ obìnrin tó ọlọ́lẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ kọ́ lórí di mẹ́tì kọ́ wá dé kọ́ ní kò gbọdọ̀ sí ẹ̀kọ́ máa dúró nulẹ̀, owó ọ̀fọwọ́sòfò, ọwọ́ èsì fúnṣọ ọmọ ọtúnba fúnṣọ àlùmọ̀ ìsìlámì àjẹ́ tó torí bẹ́ẹ̀, ọjọ́ ti lọ. Àfọlá àfi àsìkò yìí àfibẹ́lọ́ gbogbo àwọn tí wọ́n gbé iṣẹ́ ìsìn dání nílẹ̀ Yorùbá tí wọ́n tó láti ọ̀dọ̀ Sheikh Adam Abdallah Al-Ilory, gbogbo àwọn àfa ńláńláńláńlá tá a lè dákan, Ọlọ́run mọ́sá yáfi wọn, Ọlọ́run mọ́sá foríjì wọn, Ọlọ́run mọ́sá pa wọn pọ̀kẹ́. Àwọn tó kù láti bàbá president, bàbá wa ìmáàmù Ìbàdàn, ìmáàmù Ẹ̀gbá, ìmáàmù Ọ̀ṣun, ìmáàmù Èkìtì, ìmáàmù Oǹdó, edérí wakilul muslimin, wazirul muslimin, fakhrul ulama, tó fi wá dérí ọ̀gá mi gbógunmọ́tì, one man battalion, Sheikh Habibullah Adam Abdallah Al-Ilory, ọlọ́mọsá jẹ́ kárí ẹ̀mí wọn lò pẹ́pẹ́pẹ́.